Kilarigbo Live TV.
Wọ́n ti ṣá ọmọ ilé aṣòfin àgbà tẹ́lẹ̀rí nílẹ̀ yìí, Sẹ́nẹ́tọ̀ Ike Ekweremadu, sí ẹ̀wọ̀n ọdún 9 àti oṣù 8. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìyàwó rẹ̀ Beatrice náà lọ sí àtìmọ́lé ọlọ́dún 4 àti oṣù 6 pẹ̀lú dókítà wọn tí ó ṣe agbódegbà sí ẹ̀wọ̀n ọdún 10. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ̀bi ẹ̀sùn fífi ẹ̀tàn gbé ọmọkùnrin kan lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì lójúnà àti yọ kíndìnrín rẹ̀ fún ọmọ wọn Sonia, ẹni tí ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn kíndìnrín. Lẹ́yìn tí wọ́n ti san owó ẹgbẹ̀lẹ́gbẹ̀ fún ọmọkùnrin ọ̀hún ni wọ́n gbé e wọlé sílùú ọba láì sọ òtítọ́ ohun tí wọ́n torí rẹ̀ mú un wá fún un. Ṣùgbọ́n orí kó ọmọkùnrin ọ̀hún yọ nígbà tí àmì ara sọ oníṣègùn òyìnbó tí ó wà nígbọnnu ètò níbẹ̀, tí ó sì fọ̀rọ̀ wá a lẹ́nu wò, tí ó wáá fi hàn wípé ọmọkùnrin ọ̀hún kò tiẹ̀ ní ìmọ̀ kankan nípa ohun tí ó gbé e débẹ̀ ní tòótọ́, ní bí wọ́n ṣe fi ọwọ́ ọlá àti ipò gbá ọmọkùnrin ọ̀hún lójú. Odidi ọdún 12 ní Ekweremadu fi jẹ́ igbákejì olórí ilé aṣòfin àgbà nílẹ̀ yìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé àánú ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ibi tí ọ̀rọ̀ wọn pàpà já sí nítorí ọ̀rọ̀ ọmọ eléyìí tí èèkàn olóṣèlú nílẹ̀ yìí pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti kọ̀wé sí ilẹ̀ Gẹ̀ẹ́sì kí ó fi àánú ṣe ìdájọ́, ṣùgbọ́n gbogbo ìwé àwọn èèkàn àti kódà láti ọ̀dọ̀ olórí ilé, agbẹnusọ olórí ilé ní ti ECOWAS kò múlẹ̀ rárá, bóyá nítorí pé Nàìjíríà ti ní àkọsílẹ̀ kí wọ́n máa rúfin tàbí pàápàá jùlọ kí àwọn èèkàn nínú òṣèlú máa Ṣọlá ta ni yóò mú mi nígbà tí wọ́n bá kọlu òfin.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.